Ó ń bẹ nínú àwọn siyam eléyìí tó jẹ́ èèwọ̀ fún yàn pa àgbọ́dọ̀ ṣe. Alákọ̀ọ́kọ́, ọjọ́ ọdún léyà àtọjọ́ túnú Ramadan, haram oníkéyàn ipò ń ṣe siyam ọjọ́ méjèèjì. Anabi sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa láti máa ṣe siyam ọjọ́ ọdún. Ọdún méjìlá sí ni ìtúnu Ramadan àtọjọ́ ọdún léyà. Nínú àwọn síyàmù tó tún jẹ́ wọ̀, òun náà ni síyàmù ayyami tashriq. Ayyamu tashriq òun lọ́jọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13 oṣù Dhul-Hijjah. Ìjọ́ kejì ọdún, ìjọ́ kẹta ọdún àti ìjọ́ kẹrin ọdún iléyá, ẹ gbọ́dọ̀ ṣe síyàmù rẹ̀. Tẹ́ bá fi kúnjọ iléyá, ó dijọ́ mélòó? Ó dijọ́ mẹ́rin tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe síyàmù rẹ̀. Àyàfi ẹni tó lọ ṣiṣẹ́ hajj, ó ń ṣe hajj tamattu àbí hajj qiran. Hajj tamattu òun náà ni hajj tá a máa kọ́kọ́ ṣe umra. Tá bá ti wá parí umra, á wá bọ́ra lẹ̀, á padà sípò tá a wà kó tó di pa gbé ihram títí tí ó fi dijọ́ kẹjọ, yawmu tarwiya nínú oṣù Dhul-Hijjah, tó ẹ pé jọ́nà látúntún ihram wa gbé. Eléyìí ni hajj tamattu. Ẹni tí ń ṣe hajj tamattu àbẹ́ni tí ń ṣe hajj qiran. Hajj qiran, nígbà tẹ́ dé mikot, ẹ dàníyàn pé mo dàníyàn hajj àti umra papọ̀, mo dàníyàn hajj àti umra papọ̀. Àwọn ò ní bọ́ra lẹ̀, wọ́n máa bá ṣẹ́ wọn lọ ní títí tó fi dijọ́ ọdún. Ẹni tí ń ṣe hajj kan nínú oríṣi méjèèjì, ọ̀ràn yẹn ni lórí tí wọ́n kọ́ pẹran. Wọn wá rẹ́ran pa, wọn ò ní tí wọ́n fi pẹran. Olúwa ni wọ́n ṣe sùyàmù ọjọ́ 3 lásìkò tí wọ́n wà nínú ṣe hajj. Wọ́n ṣèjọ́ 7 tí wọ́n bá padà sílé. Mẹ́ta tá a bá fi kún méje, ó di mélòó? Ó di 10. Mẹ́ta yun ìgbà wo ni wọ́n ṣe? Olúwa ní fasiyamu thalathati ayyamin fil hajj, fil hajj, nínú àsìkò hajj. Àsìkò hajj ìgbà wo ló bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ ní ìjọ àkọ́kọ́ nínú oṣù Shawwal, ọjọ́ ọdún túnú Ramadan iṣẹ́ hajj ti bẹ̀rẹ̀. Yóò máa wá bẹ́bẹ̀ títí oṣù Dhul-Qa'dah, títí oṣù Dhul-Hijjah díjọ́ kẹwàá. Ọ̀pọ̀ àbí ọ̀pọ̀? Oṣù 2 àti ọjọ́ 10 ńlásìkò hajj. À ń sọ̀rọ̀ ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13. Àṣẹríyà ọgbà fún alálàájì tí ó bá ṣe siyam ládùúrú gbogbo àwọn ọjọ́ yìí, ipò lè ṣe níjọ́ 11, ìjọ́ 12 àti ìjọ́ 13, ọjọ́ mẹ́ta tí wọ́n ní kó ṣeun, ó lè ṣe ń bẹ̀. Eléyìí ó nìkan ni wọ́n ṣe àyọkúrò rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nù hadith Ummul Mu'minin Aisha radiyallahu anha. Àwọn ni wọ́n lè ṣe sùyàmù ọjọ́ kejì ọdún léyà, ọjọ́ kẹta ọdún léyà, ọjọ́ kẹrin ọdún léyà. Nínú sùyàmù tó tún jẹ́ wọ̀, òun náà ní kóbìnrin tí ń ṣe nǹkan oṣù, haram òun ní kó ṣe sùyàmù. Pẹ̀lú kó ń ṣe nǹkan oṣù, haram ní kó ṣe sùyàmù. Bákan náà, obìnrin tí ẹ̀jẹ̀ bí máa ń jáde lára rẹ̀, haram ní kó ṣe sùyàmù. Yàtọ̀ sáwọn sọkúsọ kò mọ nǹkan kan pa ẹ̀sìn, wọ́n sì máa dá sí i nígbà táyé gbarọ́. Ó ní à sọ̀láàtì nìkan ni wọ́n ní ṣe yàtọ̀ sí sùyàmù. Ẹ̀rí wo ló ní wọ́n ṣe sọ̀láàtì? Torí pé ẹ̀rí tó sọ pé wọn ò ní ṣe sọ̀láàtì, òun náà ló ní wọn ò ní ṣe sùyàmù. Afatu'minuna bi ba'dil kitab wa takfuruna bi ba'd. Báwo lẹ ṣe gba apá kan nínú alukurani àti sunna gbọ́ tẹ́ ń ṣe kèfèrí sápá kan rẹ̀? Kọ̀mọ̀gán bọ́lọ́ àánú kurani bẹ́ẹ̀, kọ̀mọ̀gán bọ́lọ́ àánú sunna, àròsọ lásán bí àlọ́ ọjà pa àtìyẹn níbo. Àwọn tí ọmọ kankan pa ẹ̀sìn ààyè gbarọ́ Nàìjíríà yìí. Àwọn kan náà sì tún máa tẹ̀lé òun sọkúsọ, òun wìkúwì, àwọn náà máa ṣe Allahu Akbar. Ah, ó ṣèyàn láàánú fún wa. Ibi tí wọ́n ti ń ṣàlàyé ẹ̀sìn kò ní jókòó ń bẹ̀. Òun sọkúsọ, òun wìkúwì, àsọwọ́ jahannam, ibẹ̀ wọ́n jókòó sí. Torí ẹ̀, obìnrin tí ń ṣe nǹkan oṣù, haram ni kó ṣe sùyàm pẹ̀lú nǹkan oṣù. Obìnrin tẹ́jẹ̀ bí máa ń jáde lára rẹ̀, haram ni kó ṣe sùyàm pẹ̀lú ẹ̀jẹ̀ bí ma. Bákan náà, nínú sùyàmù tó tún jẹ́ wọ̀, ìyẹn ń sáré.
Tó bá lè lọ ṣe sùyàmù pínrín, ó súnmọ́ kó kú dànù. Haram ni kò ṣe sùyàmù. Kìí ṣe pa kórìíra rẹ haram. Tí wọ́n bá ní no, kò sí kíní kan bẹ̀, tó bá kú ìwọ lọ pa. Wọ́n máa ṣe fatiwa tó ọ̀ma bí actually tó bá tún ṣe sùyàmù náà, kí ló burú mbẹ́? Ókè jókù ọ̀ma. Torí ẹ, ẹni tí ara rẹ̀ ò lè gbé, tó pé tó bá dán wò pínrín yóò kú, kò gbọ́dọ̀ ṣe sùyàmù. Torí ẹni tẹ́mi rẹ̀ bá gùn, òun náà ni ó lè ṣẹ̀sìn. Ẹni tó bá ti kú láàrin ọ̀nà kò ní rẹ́sìn sí. Eléyìí ò jẹ́ bá.